Ọjọ́ kẹta tí Yakubu tẹ̀wọ̀n dé ló tún lọ́ọ́ jalè. Ọ̀pọ̀ àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ ọmọkùnrin kan, Yakubu Yusuf, ẹni ọdún 23, tó tún lọ́ọ́ jalè lọ́jọ́ kẹta tó kúrò lọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n ń sọ pé ọ̀rọ̀ rẹ̀ yìí ṣojú lásán. Wọ́n ní bóyá wọ́n ti tẹ̀lé e láti lé ni. Ọwọ́ àwọn ikọ̀ ọlọ́pàá ayárabíàṣá RRS ló tẹ ọmọkùnrin náà láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 12 oṣù kọkànlá yìí. Èròjà iléeṣẹ́ àwọn panápaná ló lọ́ọ́ jí gbé nínú ọgbà wọn tó wà ní Aláùsá nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé ní ọjọ́ 1 oṣù kọkànlá yìí ló lọ́ọ́ jalè níléeṣẹ́ ìjọba tí wọ́n máa ń gbé epo tí wọn kò bá lò sí, ìyẹn Lagos State Fuel Dump, tí wọ́n sì mú un. Ibẹ̀ ló sì gbà délé ẹjọ́. Nígbà tí wọ́n gbé ọmọkùnrin náà délé ẹjọ́, adájọ́ ní kó sanwó ìtanràn, tí kò bá rí i san kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n oṣù kan. Nítorí tí Yusuf kò rẹ́ni gba béèlì rẹ̀ lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ ló mú kí wọ́n gbé e lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ní ẹgbẹ́ aláàánú kan lọ sí ọgbà ẹ̀wọ̀n tí ọmọkùnrin yìí wà. Ó jọ pé àánú wọn ṣe é nígbà tí wọ́n rí i pé ọmọdé ni. Báyìí ni ẹgbẹ́ náà san owó ìtanràn tí ilé-ẹjọ́ ní kó san, ìyẹn lẹ́yìn tó ti lò bí ọ̀sẹ̀ 2 ní gbàgà nínú oṣù kan tí wọ́n dá fún un. Èyí ló jẹ́ kọ́mọkùnrin náà gba òmìnira ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kọkànlá yìí. Wọ́n ní kó máa lọ lálàáfíà. Ṣùgbọ́n ó jọ pé àwọn tí wọ́n ń tẹ̀lé ọmọkùnrin yìí kò padà lẹ́yìn ẹ̀, torí kò jẹ́ ojú kòkòrò tàbí kó jẹ́ ojú kòkòrò àti ìwà olè ló ti wọ̀ ọ́ lẹ́wù. Bó ṣe tún di ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 12 oṣù yìí kan náà lọmọkùnrin yìí tún gba iléeṣẹ́ àwọn panápaná tó wà níkẹjà lọ. Níṣẹ́ ló fò fẹ́ǹsì wọlé tó sì lọ síbi ọ̀kan nínú àwọn ọkọ̀ tí wọ́n páàkì síbẹ̀ tí wọ́n ń tún ṣe lọ́wọ́, ló bá yọ àwọn ohun èlò ara ọkọ̀ yìí kan ń làwọn ọlọ́pàá ayárabíàṣá RRS bá mú un. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ṣàlàyé pé wọ́n ti gbé ọmọkùnrin náà lọ sí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ní Pàǹtí níbi tí ìwádìí yóò ti tẹ̀síwájú. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.